Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
أيها الغادي إلى يثرب محلا لتحمل شوقا ما حتيك له حملا تحمل رآك الله مني تحية وبلغ سلامي روح من طيبة الألا وتسمع عن قرب صلاة كالسلمة تبلغ عن بعد صلاة الذي صلى يناديك يا خير الخلائق والذي يناديك يا خير الخلائق والذي
Orí díìnì náà òun náà tún fà.
يناديك يا خير الخلائق والذي به ختم الله النبيين والرسل.
Ó tó yá mọ àwọn ara wa ní.
يرحمك الله.
Bàbá wa Khalifa.
أدام الله حياته.
Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Lójú náà ní tí ń rí báyìí, ẹ sì tí ì lọ, ẹ sì ní lọ nísìn.
آمين.
Ẹ sì ní sàárẹ̀.
اللهم آمين.
Àárẹ̀ ò sì ní ṣe yín.
آمين.
Mo bá yín dúpẹ́ púpọ̀.
الحمد لله.
Bàbá tí Ọlọ́run kọ́ wọlé yín, ó sì wọlé àwọn tẹ ẹrú lé fún. Ó ti tó. Ká sì ju máìkì lẹ̀. Ẹni ọba ti gbà fún yín ti gbà báwọn tẹ ẹrú lé fún. Ọ̀rọ̀ bá rí bẹ́ẹ̀. Ọlọ́run bá kẹ́ bàbá wa fá àgbà tí wọ́n sùn lábẹ́òkúta.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Làjí àgbà.
رحمة الله آمين.
Ọlọ́run bá kẹ́ oníwàásí àgbáyé.
رحمة الله عليهم آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá lágbàjì.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá lágége.
آمين.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ.
آمين.
Ẹ dákun, ẹ̀yin ìyá yìí, mo fọ lọ́hùn bẹ́ẹ̀ yín. Ẹ bá ẹ ṣeun, ẹ ṣeun, ẹ dákun, ẹ gbé kalẹ̀ lọ jókòó náà. Ẹ jẹ́ àjọ ṣàdúrà yìí. Bàbá ṣàdúrà kankan máa wá jẹ dábàá jẹ. Àwọn tá a tọrọ fún ni bisimilayi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá wa ọmọ àlìjẹ́nà.
كما الله حياته.
Èèyàn dáadáa ni wọ́n, Sheikh Sa'id. Àjọ lọ umura yóò fẹ́ tẹ́ márùn.
الله أكبر.
Èèyàn jẹ́jẹ́ ni wọ́n. Ọlọ́run máa wá sábà sí inú ilé kan náà lèmi wọ́n jọ máa wá.
الله.
Gbogbo tẹ́ ń bá ń fẹ́ wájú Ọlọ́run, Ọlọ́run máa ṣe fún yín.
آمين.
Gbogbo ẹ̀yin àfa tẹ́ ń jẹ́ member of high table, gbogbo yín mo kí o. Àfa ọ̀rẹ́ mi Ọláòtí, ọ̀rẹ́ mi nù, ẹnu rẹ̀ dá púpọ̀ ni. Àwọn tẹnu wọn bá sì ti dá tí èsì ẹnu kẹnu, àwọn ẹnu kan bẹ nínú ayé lónìí, ẹnu náà lè dá ìjọ lẹ, ẹnu náà ní sì fi tù.
الله.
Yóò sì tú tán.
Toro ti fèrí o ti bẹ́ẹ̀ yẹn bá ti lọ́ọ́ rọ́ọ̀lù báwo àyà kéré wọ́n fà yọ lára èèyàn transformer ni. Bẹ́ẹ̀ bá ti lọ́ọ́ rọ́ọ̀lù transformer kò sí tó fẹ́ escape ẹ̀. Bàbá buhaya wọ́n fà yọ lára ẹ̀ pé tọ̀ wọ́n máa tọ́jú egbò, àmọ́ transformer ọ̀hún dì wọ́n báyìí gúgúrú ni.
كفاك ربك.
Káàbà ọ̀la òtí.
يكفيك.
Ọlọ́run wọlé àánú ilé tó ti jáde, ilé mímà lọ́rẹ́ mi ti jáde.
الله.
Bàbá tó bí wọn onímímà, bàbá tó bí bàbá tó bí onímímà. Bẹ́ẹ̀nu ọlá òtí ọ̀rẹ́ mi àfáà mi bẹ́ẹ̀nu rẹ̀ ti dá sákàní láti bàrá àdínní tí ń gbé bọ̀. Ọlọ́run ò ní pa ọ́ pè.
آمين.
Bá ń jókòó jókòó lẹ̀ ọ̀fọlọ́mù bọ́ bàbá wa nípa bìọ́ jókòó lẹ̀ dákun jókòó lẹ̀. Mo ti kí gbogbo ẹ̀yin tá a jọ wà ní high table. Àáfàá wa olóde ní Asheikh àwọn wèrè kan bẹ́ẹ̀ táwọn lè pé ó sọ wá ní àṣewù kò tí ẹ̀ há ọ̀nà fún jẹ́ ẹ̀ há fún ọ Asheikh.
دام الله حياتكم.
Àáfàá wa gbà Saheed nílé òkè. Ẹ dákun ẹ bẹ́ẹ̀ bá sọmọ lóko ọmọ fọdún lọ́nbẹ̀ yìí. Ẹ máa wo bọ́ba pera rẹ lóko kan máa pera èmi ń jẹ́ àáfàá lókè. Tọrẹ ni tí wọ́n sọ mí lóko rẹ̀ Bukhari eré pẹ̀tẹ́sì wọ́n máa gbé àáfàá ńláńlá sì ni. Àáfàá ọba àlọ́rin jọ bí ọba àlọ́rin karùn-ún. A máa wá ọba a máa wá lé wa, àáfàá náà máa lọ lé wọn. Wọn yìí wá lè pè wọn lórúkọ sẹ́ni Ìlọrin aníládàbí púpọ̀. Wọn á pè ẹ lọ́dọ̀ àwọn àáfàá lókè. Níjọ́ wọn wá ń kú báyìí, wọ́n sì bí èmi ní Cameroon.
Allahu akbar.
Àwọn ń kọ lẹ́tà sílé pé abímọ o, kílẹ̀ bí ọkùnrin ni ẹ sọ ní Bukhari àáfàá lókè. Wọ́n wá ń pa àfa Saheed ilé òkè ilé òkè. Ń wá ń ṣe níṣẹ́ àbí ọ̀sẹ̀ tó fi kú ò láyé, òkè tiẹ̀ ó tún kéré nú òkè tàwọn ọmọ rẹ̀.
Àmín.
Lókè dáadáa.
Àmín.
Bọ́lá wọn ti ṣe fún ọ nù.
Àmín.
Àbá Saheed ilé òkè ń jẹ́ ó ti dá kínní tó ti dá sàlátù di ẹ̀yìn lẹ̀ pẹ̀lú gbogbo challenges tó rí. Ẹni ó sa sísà, ẹni ó rí nǹkan mọ́lẹ̀, ẹni ó fọ́n nǹkan. Saheed sá dúró tọ́lọ́run pé áà mo dúró tì Ọlọ́run. Ẹ wá rí ni ńlẹ́sẹ̀ o, ń bọ́ la fẹ́ kẹsẹ̀ bọ́ yà yín. Bẹ́ẹ̀ ni àwọn mi ò tún ráyè wá. Wọ́n tún wá ń bẹ́ẹ̀ tàtà tún èmi tiẹ̀ ṣe bí ìtàlá yẹn à ń bọ̀ ni àgbà tá a tún wọnú ilé òun tó àìkàn wọn. Ibi tẹ́ ti dì máa fa Saheed dáadáa, ìní gbójú ọ̀nà àwọn ẹni Ọlọ́run làfa Saheed lókè wà.
وإذا سخر الإله ناسا لسعيد فإنه شهداء.
Ẹ bá wí, ẹ bá wí. Tó wí.
وإذا سخر الإله.
Ọwọ́ àwọn bàbá wa dọ̀hún, àwọn wa dọ̀hún sí wáyé sáà wáyé sáà.
وإذا
Ẹni Ọlọ́run nílé òkè tí wọ́n dé bá àti yìí tó mà, Ọlọ́run ní dán ọ lẹ́bi rí àwọn ènìyàn.
آمين.
Ó ti ń bá lọ ilé máa bá lọ. Ọlọ́run ló kó wọn jọ fún ọ. O ò rí ẹlẹ́dẹ̀ mọ́lẹ̀, o ò rí awọ ẹkùn mọ́lẹ̀, o ò sì rí awọ ọ̀jímèrè mọ́lẹ̀. Kullu sirrin jawasa ithnaini sha'a.
Allah.
Gbogbo àṣírí tó bá ti ta èèyàn méjì báyìí pé àwọn méjì náà lájọ mọ́. Àmọ́ tó bá ti dèèyàn òun làṣírí, àmọ́ tó bá ti dèèyàn mẹ́ta bí wàláì mọ̀sọ́fà làjẹ́ àná. Alájà tẹ sọ fún òun náà lọ́wọ́ adọ́jà náà kọ́ sànú wa ni. Nígbà yẹn ń ṣe ikùn bí ẹ̀mí ẹ̀rín lẹ́gbẹ̀ẹ́ yẹn. Sí ìyá àtẹ̀lẹ́kùn sí òsì òun ìwọ à. Èé ṣe wọn àbí à. Àsásọ àwọ̀tẹ́lẹ̀, gbogbo nǹkan àwọ̀tẹ́lẹ̀ àmìíra ni wọ́n rì mọ́lẹ̀ lẹ́ẹ̀bí àfihàn sàlá. Wọ́n bá tù. Wọ́n àká mìíràn wọn kọ́ nísìnyí àná. Tí ẹ wá ń bẹ láyé ni kò sí láyé ni àwa mọ̀. Ẹ wo gan, àṣírí tó àbí òtún. Abáza yìí ni wàá ń bá lọ báyìí, tòun ti gbogbo ogun, tòun ti gbogbo fìtínà, tòun ti gbogbo wàhálà, tòun ti gbogbo wọ́n dà á. Gbogbo ẹ̀ náà, ọlọ́ni sẹ́mi ló sì dúró tì. So orí erí nǹkan kan mọ́lẹ̀, mo dúró tì ọ́.
وإذا الله.
Ń bọ̀, abáza yìí ni inú kéwútèmí rẹ̀ wá jọ ké àkọ́kọ́ ké kan síọ́rì ọlọ́ọ̀tì á tún wá bọ́wọ́ á yá tí bá ń yé wa lọ àwa rí practical ó wá ṣẹlẹ̀, practical ni wá ń ṣẹlẹ̀ yìí. Ẹlòmíràn sábà pé iná làá máa sọ bìrì náà, Ọlọ́run bẹ pẹ̀lú ń sùúrù, bọ́lọ́run ọ̀bá tí ì gbé dé kò ní mọ̀ lẹ́sà máa pé Ọlọ́run bẹ pẹ̀lú ń sùúrù náà, wọ́n ń bẹ pẹ̀lú ń sùúrù, ìjọ ti ṣe sùúrù bọ̀ nísìnyí kó àbáṣà yìí Ọlọ́run tó àbí òtó ọ. Òun kó jẹ yìí, ìtọ́ òun fẹ́ kọ́lọ́hún ó ṣe fún yín ni pé kẹ́ ẹ rẹ́rìn lára ọmọ yín.
آمين.
Bàbá wa Khalifa, ó kí wọ́n rẹ́rìn lára ọmọ wọn.
الله.
Ìtọ́ òun fẹ́ náà ni pé kẹ́ ẹ rẹ́rìn lára ọmọ yín. Inú mi wá dùn pé ẹ̀rá àfa tẹ̀lé. Ẹ máa dún ní ẹ dún ní má àsàlátù àfa Saheed ilé òkè yìí dáadáa o. Nítorí ọba ń wọ́tọ̀ ọba tí ì rí má dàníyàn náà má lọ bòmí o. Àwọn míà ní lọ́la ẹ pàdé wa ní kú ọ, ẹ sì mú sùn kọ̀ọ̀kan dání ní sùn gidi tó tó apá. Àwọn kan nù. Inú ayé kan yìí náà sì ni. Àwọn míà ní ẹ pàdé wa pẹ̀lú èlùbọ́ ògbódo kọ́sà máa ń mẹ́wàá. Bí gbogbo yìí bá kélùbọ́ ògbódo mẹ́wàá mẹ́wàá wá, ṣe ní bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù látọ̀.
أعمالنا بين القبول وردها إلا الصلاة على النبي محمد، إلا الصلاة على النبي محمد.
Wọn náà ní wọ́n tí wọ́n fẹ́ wí ni.
أعمالنا بين القبول وردها إلا الصلاة على النبي محمد، إلا الصلاة على النبي محمد.
Ọ̀yá ìyá fún àgbà. Orin tẹ́ ẹ gbọ́ ni bàbá sasọ ni aláwòtí, orin tí mo kọ yìí bàbá sasọ ni yóò ti gbó kọ́dà àríré kìí ṣe ìmọ̀lérí yàtọ̀. Kọ́dà ọmọ kékeré. Àmẹ́lùnẹ́ bẹ́ẹ̀ náà kabúlì àfàǹtí ẹ̀wọ̀n ní bẹ́ẹ̀ náà kabúlù. Bẹ́ẹ̀ bá ti níyàwó méjì, ọpọlọ rẹ̀ ọmọ ṣiṣẹ́ kìí ṣe.
أعمالنا
بين القبول
Bí ọba ti tọ́jú ẹ̀.
Gbogbo sẹ́dá ṣe láyé, mo lọ múra, mo lọ hajj, mo lọ gbogbo ẹ̀, mi ò lè má gbàwẹ̀ Monday, mo lè má gbà ti Tuesday, kọ́lẹ̀ lómi gbàwẹ̀ ojú tànàbí Dáúdà lọ. Àwọn àbá ni bayna al-qabuli wa raddiha, gbogbo bó ti ń ṣe bọ̀ ni láàrin kọ́lọ́ wọn gbà àbí kọ́ dànkẹ́ padà sí ọ ni.
إلا الصلاة على النبي محمد.
Ẹlẹ́kùn ewu yìí.
إلا الصلاة على النبي محمد.
Àtùkàrí ìwọ dákẹ́ náà, ẹ̀yìn ìyá, mo fẹ́ kọ́ yín kéwòn ẹ̀ sì dáhùn. Ẹ wà pé illa salata ala nabiyyi Muhammadi ọ̀ya. Ẹ dábọ̀ kí wá ṣe pé ẹ̀ ń pé wọ́tàmẹ́lọ kọ̀ọ̀kan rèé àbá wa. Ebi kéwòn ẹ̀ ń ké. Àbá Sàyídì ní òkè.
دام الله حياته.
Ọwọ́ ayé kan yìí kò sì rí wá. Àbá Sàyídì ní òkè. Ọwọ́ ayé kan yìí kò sì yọ ayé wá rárá. Àbá Sàyídì ní òkè. Ọ̀dá yìí lẹ̀ náà ọ̀dá nǹkan kí nǹkan kalẹ̀ àgbọ̀tàn nǹkan kí nǹkan pàtó dálẹ̀ ọ̀nà tọ́lọ́mọ bá fẹ́ Sàyídì ní òkè ńlọgbé tiẹ̀ gbà.
إلا الصلاة على النبي محمد. إلا الصلاة على النبي محمد.
Ọ̀rẹ́ mi ọlọ́run tí ẹni ìmánì rẹ̀ bá gbà pé lóòótọ́ bá ti ń dákọ̀ ànábì lásán yóò sì ti tó báyìí. Àwárí kankan bí Muhammad Muhammad náà dàpọ̀ ní ó ti tó. Ẹ̀rù ń bà mí pé àáfàá kún ayé lónìí. Bàbá wa Khalifa níjọ́ wọn àná bàbá ń gbọ́ kásẹ̀tì tá a bá ń wo fídíò tá a ń wo gbogbo ẹ̀ a máa gbọ́ àwọn wáàsí tí wọ́n sì yẹn láǹfààní láyé lónìí. Àṣegbà ìgbà ìgbè tí ìdíjú tán ni ìgbà wa díjú tán báyìí àwárí wáàsí bẹ́ẹ̀ bá gbọ́ wáàsí ọgbọ̀n owó tẹ́ bá tán kí ní Facebook báyìí ẹlòmíì ọ̀kọ̀ọ̀kọ̀ sálámù báyìí pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu allahumma salli ala ẹ ẹ ẹ ẹ ẹ̀yin ló jókòó ẹ fẹ́ gbọ́ wáàsí ṣe nígbà tí ó bá gbogbo ẹ̀jẹ̀ yà pé lẹ́yìn tá a ṣàdúrà fún gbogbo àwọn tó ṣáájú àwọn tó ṣe kíní kan èsì ọ̀rọ̀ fún àfọ́ ọlọ́ọ̀tì. Àwọn míì bẹ́ẹ̀ nù àwọn àfa nù àwọn àfọ́ ọ̀dọ́ láyé lónìí àwọn ọ̀wá ní wàásí ire fáwọn jàmáà tiwọn. Àwọn wọn wá kó káàdì tá àfa míì kó dání fáwọn ìjọ àsàlátù tiẹ̀ káàdì iná ni. Òun kó káàdì iná dání gbogbo àwọn ẹni Ọlọ́run téèyàn máa fọlá àwọn abẹ lọ́run pé Ọlọ́run wọlé àfa kìíní, Ọlọ́run wọlé àfa kìíní, Ọlọ́run wọlé àfa kìíní, tó sì yájú kalẹ̀ tóun náà rí pẹ́yìn wọn da ẹ̀yìn wọn dùn bí ọba dùn kọ́ da kò ní rí bó ti rí yìí kọ́lọ̀ wọlé wọn kọ́lọ̀ wọ ẹ̀yìn wọn ní wọn pé wọ́n wọ̀ náà. Irú àwọn bàbá wọ̀nyí bá wá wọ náà ó yẹ kéèyàn wá sọ fún òun tọ̀ wọ́n ní pé à ó sì ró dáadáa ni o àwọn bàbá àlà bàbá àlà bàbá àlà bàbá rẹ nínú ilé yín àwọn ni wọ́n jẹ́ igi ìkó náà.
إلا الصلاة على النبي محمد. إلا الصلاة على النبي محمد.
Àáfàá wa àgbà ń tẹ̀ gbá rahimahullah.
رحمه الله تعالى.
Àáfàá wa ń tẹ̀ gbá bàbá dáadáa báwọn bá bẹ lọ́hùn àwọn ní ẹ̀yin Ọlọ́hun ẹ dákun báfa ń tẹ̀gbà tí bẹ lọ́hùn ẹni Ọlọ́run bá ní ó mọ̀ wọ́n ẹ̀yin Ọlọ́run làáfàá wí ẹ̀yin Ọlọ́run ẹ dákun ajára ló dé olóhùn tí ìbímọ kò sì sí tẹ́ fọmọ sí ẹ ní bàbá lò fún Ọlọ́run tó fi kúrò láyé ẹ ráwa nísìnyí ni irọ́ pọ̀ alájà ìfọ̀rọ̀ yín lẹ̀ ẹ jẹ́ ń lọ múra kí n dé à bàbá rẹ lọ́wọ́ wà lọ́hùn. Ẹ mọ̀dọ̀ àwọn àfáà tẹ́ máa lọ Ọlọ́run ti yan àfáà Sàídì ilé òkè ó ti yàn fẹ́yìn bọ́n bá rí.
Nira inú wa ti ń bẹ́yìn àyín lónìí tó gbé nira dé yìí, ẹ fọkàn balẹ̀. Bọ́ ọ bá ti gbọ́ Ọlọ́run gbọ́ lára pé abáza yìí ni òpè wá sí kankan lẹ́yìn káwá bẹ̀ lọ́hùn, Ọlọ́run ó sì sọ nira rẹ̀ dìde.
Àmín.
Kóbìnrin obìnrin kọ́ mọ́ retí obìnrin tó bá rí ẹ̀rín lára ọkọ kọ́ bá lójijì. Bẹ́ẹ̀ ni obìnrin tó bá pàdé ìdùnnú lára ọkọ jẹ́ ọba olójijì. Bọ́ bá pàdé ìdùnnú ìyá wọlé pẹ̀lú alihamudulilayi alihamudulilayi àti káyìlá àmọ́ tí ó ṣe ìlà torí bẹ́ẹ̀ bá káyìlá ó lè ṣe pé ìkúùkù lọ́ọ́ gbà. Àdúrà tiẹ̀ tó ọmọ wa ṣe jù tẹ̀sùbá rẹ̀ tó ọmọ bá ní pé Ọlọ́run gbogbo ọmọ mi méjèèjì sórí pé mo rẹ́rìn rí lára ọkọ mi ìrìn mọ́ ni ìń tẹ̀lé bẹ́ẹ̀ ni pamílẹ́rìn lára àwọn ọmọ wọ̀nyí o. Pamílẹ́rìn lára àwọn ọmọ mi ní o. Àwọn ìyá wa tá àbá Sàyídì tara wọn jáde, àwọn ẹbí àbá Sàyídì jàgínní yóò lò ní wọ́n máa ṣe nínú pé alihamudulilayi ọmọ wa lọ́lọ́run dájọ́ ọ̀lẹ̀ fún báyìí tí èsè jọ kíjọ kìí ṣe jọ kíjọ. Gbogbo yẹn kí àwọn afáwa Ọlọ́run afáwa Suleiman Ọlọ́run gbàdúrà yín.
Àmín.
Bàbá wa Khalifa ń kí yín, bàbá wa ìmáàmù ọmọ àlùjánnà wọn ń kí yín. Ẹ dì mọ́ Ọlọ́run dáadáa lára àfàṣà yìí. Àfa wa pọ̀ láyé, eríṣiríṣi ni wa. Èmi nísìnyí ńgbè mí ń ké Kùránì tí mo wá bá a pé ya bani Isra'ila uskuru ni'mati allati an'amtu alaykum. Ń ké lọ bẹ́ẹ̀. Mo tún wá rí i pé Ọlọ́run wá ń sọ bí àyà ni pé wala takunu awwala káfíìrì bihi wala tashtaru bi ayati thamanan qalila. Níbi èmi ti wò ó nù pé ńgbà ọba pè mí láti irú Ìlọrin tó wá ní ẹjọ́ ní Benin afẹ́sẹ̀ ìjìra nígbà wọn wà wà kòwé tó gbélé lọ́wọ́ pé ẹ̀dá kẹ́ ẹ̀ fi repo 20,000 láti àyẹ̀wò lọ Benin sórí epo. Ọlọ́run sì ní ẹ má ta àyà mi lọ́pọ̀, yìí sì ń lọ ké Kùránì fún yín lọ́hùn ni, ń lọ ná àlàáfíà. Mo tún wá rísìkì ẹ̀, mo fìyàwó lé, mo fọmọ́ lé, bàbá wọ Ọlọ́run mo lè mọ́ wọlé wa mọ́. Àyè ń bọ̀, àwọn kan jáde bẹ́ẹ̀ wọ́n wọlé wa mọ́ lórí ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ibẹ̀ lèmi tí wàá wò pé a wọ́n bá pè mí, ó fún mi lówó, mo ra tíra, mo sì gbogbo ẹ̀yìn. Kò sì sí ẹsẹ̀ nínú pé mo gbowó kí n tó lọ wá sí. Iṣẹ́ mi nìyẹn, mo ti dúró yìí mọ̀ kankan sí lẹ́yìn kí n ṣe wá sí, kí n kọ́ máa ń kí n ṣàdúrà fún yẹn. Mo mọ̀ kankan wé, èmi gan ò ríra mi, bèlè mọ̀ pé ẹ mú tẹ̀sí báyìí mú kan. Èmi gan ò ríra mi. N ò lọ́kàn yẹpẹ̀, n ò mú gbogbo èèyàn mọ̀ mí.
لا تكثري همك ما قدر يكون ولزم باب ربك فاترك كل دون.
Kí ló ń wá kí gbogbo tó ń wá kí bẹ́ẹ̀ lọ́rọ̀ àfàṣà yìí ni kí ló ń wá kí Ọlọ́run ni ọ̀pàdé lára àfàṣà yìí tó bá dúró ti tó ní ọmọ wí.
والصالح السلامة من دار الفتون.
Ọ̀ lè dájú ọ̀rọ̀ rẹ kọ ẹnìkan kó rí yẹn jú, Ọlọ́run ló dájú ẹ̀ kọ.
لا يضيق صدرك والعالم الشؤون الذي لغيرك لا يصل إليك.
Ìtí ẹ bá ṣe tiẹ̀ àfàṣà yìí di kò lè jẹ́ tiẹ̀ ìwọ ọmọ ìyá mi Bukhari Musa, ìtí ẹ bá ṣe tiẹ̀ ò lè jẹ́ tiẹ̀.
والذي قسم لك حاصل لديك.
Nítorí ọ̀n báyìí ti pín fún ọ. Wọ́n ní kí bàbá wọlé sí ọmọ wọlé.
لا تكثر همك.
Ẹ máa ṣe ẹ wo n ò ríra mi dání mo fẹ́ bọ́ sí i bàbá wọlé sí ẹ máa bọ̀ láyè mi nìyí.
ما قدر يكون لا تكثر همك ما قدر يكون ولزم باب ربك فاترك كل دون.
Bàbá wọlé sí nù.
وسأله السلامة من دار الفتون لا يضيق صدرك والعالم شؤون.
Àmín. Allahu Akbar.
والذي قسم لك عصه لديك.
Bàbá wa lẹ́sìn wọ́n dé yìí, wọ́n fẹ́ràn owó àti àgbáyé, ó sì di nǹkan mi.
نحن والخلائق كلنا عبيد.
Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
والإله يفعل فينا ما يريد.
Ọlọ́run ò sì ní dà. Ọlọ́àfẹ́ àfá mi tẹ́ ẹ ní ṣubú dànù.
لا تكذي همك ما قدر يكون.
Ẹ̀yin jàmá àhàbà. Ah, inú mi dùn. Ẹ̀yin jàmá àhàbà. Wàláyé mọ́ sáré kárí. Àfa sàyìn di àfa yín. Ẹ wojọ́ wọn ti ń sọ̀sọ́kúsọ láyé. Ẹ gbọ́ sọkúsọ lẹ́nu àfa sàyìn. Ọmọ òye bá pèlè ìyá rẹ̀ ńlẹ̀ kó sì sọdá. Àwọn tẹ́ ẹ bá gbọ́ jákujàku lẹ́nu wọn táwọn náà wá de èèyàn jákujàku tí wọ́n wá ń sọ̀rọ̀ jákujàku báwọn náà. Wọ́n ìpele tí wọ́n bá ń lẹ̀ ni wọ́n ń dá sọ lé lérí.
لا تكذي همك ما قدر يكون. لا تكذي همك ما قدر يكون.
Dákun má jẹ́ kí ròyí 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 mo fẹ́ sì má jẹ́ ó pọ̀. Ń bọ̀ má kò dé ra yàkú.
والزم.
Ntọ́lọ́n bá kọ fún ọ yọ ṣẹlẹ̀. Inú àkọọ́lẹ̀ Ọlọ́run pé a wà níyìn láàárọ̀ yìí. Ẹ wo láti bí oṣù 7 àfàṣà yìí dí òrò àwa náà òrò. Àmọ́ Ọlọ́run ti kọ́ kalẹ̀ bá dé yìí ọ̀sẹ̀ àbí ọ̀sẹ̀ bí tí sẹ́nu àsìkò láàmà, ìgbà láàmà, wákàtí láàmà, ọjọ́ láàmà, ìṣẹ́jú láàmà. Àtẹ̀mọ́ kò díra yakúnù.
لا تكذي همك ما قدر يكون.
Bọ́lá òun ti jẹ́nu ni.
لا تكثر همك ما قدر يكون.
Má jẹ́ rò rí ọ̀pọ̀.
ولزم باب ربك فاترك كل دون وصالح السنة.
Ara ti fún mi pé gbà mo ti ní bàbá wọ̀ lẹ́sìn wa ọ̀ wà níbì kan. Ìjọba jẹ́ tiẹ̀ kò ní yọ ọ́ lẹ̀.
والذي قسم لك هاشر لديك.
Àfàwọ̀ lẹ́sìn mo ló ń jòkó. Ẹ má bínú kí mo dá wà sí dúró. Àfàgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, wọ́n ní gbogbo tí ń bá ń jà lọ́mọdọ́mọ ọmọ kéwù mi, gbogbo bó bá ti ríra wọn bí ọmọ ìyá ni wọ́n máa jẹ́. Ẹ ṣe pé mo dọ́rọ̀ dúró bí ó jòkó tán yìí ní sọ̀rọ̀ jòkó. Bá àfàgbà ti wí nù, àwọn ò sí aṣọ dànù. Ìpèlé àfàgbà òun là ń dá sọ lé lérí. Níta àfà sọ̀kalẹ̀ nù. Ó sì wá mọ́ra kankankan. Ìwọ ò ní sàtì eríire àfi sàtì iná. Ó tún wá fáwọn èèyàn náà. À àwọn ẹni Ọlọ́run lọ wá ha fún. Ó ti ṣúọ̀jù fáwọn four father, seven father, 10 father rẹ aláìsè tí igi náà. Àfàyàyà.
اللهم.
Wọn ò rí à ń kánjú àmọ́ lélẹ̀ àṣẹ àtúnṣe ta.
أدام الله حياتكم.
Níta àfa sàyídì ń wí nínú já wíná. Ntọ́lọ́run bá pè tiẹ̀ yóò jẹ́ tiẹ̀.
ولزم باب ربك.
Wá dún ní mẹ́nu ọ̀nà ọlọ́wọ́n ọba rẹ̀ bá àfa sàyídì ilé òkè tí ń wí nì. Dún ní takú tẹnu ọ̀nà Ọlọ́run wọn kò bẹ̀.
فلزم كل دون.
Ó rí ńgbà tá à ń bẹ ní ìta mo dúpẹ́.
أدام الله حياتكم.
Ìta mo dúpẹ́. Ńgbà kó lẹ́nu ọ̀nà àlájì àbàtà tán.
رحمه الله تعالى.
Àwa lọ ìta mo dúpẹ́ ṣọ́ọ̀bù ní báyìí ńbẹ́ ńbẹ́ dì sí ńbẹ́ làwa ti akúnlé àwa lọ bẹ̀. Ilé mọ́tò 504 ní kíláàsì tiwa ń ta àlájì àbàtà. Ilé mọ́tò ní lẹ́gbẹ̀ẹ́ kan fẹ́ǹsì tiwa nìyẹn. Ibẹ̀ ní kíláàsì tiwa. Àwa kó mẹ́rin àlọ́ ìta mo dúpẹ́ from ìta mo dúpẹ́ làwa lọ sí àdàbíyà. À ń bẹ nú àwọn tó lu búlọ̀kù lè kí wọ́n àdàbíyà. Ẹ̀rí nǹkan ẹ wo bí a ti ń bọ̀ o. Bàbá wa wà ní kí alájà bàtọ́ wà wọlé Ọlọ́run bá ń ké bá ń gẹ́.
آمين.
Wọ́n wà pé lẹ̀kùn Ọlọ́run ọba rẹ ni ọta kùtì. Wọ́n wà ní Buhari dà, a sì kéré, àmọ́ wọ́n mọ̀ pé wọ́n ti rí pé mo lóhùn. Tọ́ba ti wá wọ kíláàsì, Buhari dà, wọ́n kọ́ béèrè. Wọ́n wà ní nà kéèjì mi orí bí sá. Ẹlòmíì ti gbójú wíńdò lọ nígbà aago 3 bá ti lù. Àní mi ò lè sá. Bí wọ́n bá ti wá wọ kíláàsì dé báyìí, àwọn sì fẹ́ràn kéwú púpọ̀. Ah, alájẹ wàdà fẹ́ràn kéwú. Wàláhi làzim, oúnjẹ àárọ̀ àwa jẹ́ láago 6, èmi pẹ̀lú wọn tàbá dé. Àmàlà ó ti nítorí kéwú tó fẹ́ kọ́ àwọn ọmọ ló fi takú sílé ké lọ́hùn. Ẹ bá wá dé wọn àní ẹ gbogbo yẹn dákẹ́. Buhari wọn dé dúró. Allahu yagidabu in tarakita su'alahu wa bunayya Adama hina yus'alu yaghdabu.
Allahu yaghdabu.
Ó ọmọ kéwúké. Allahu yaghdabu.
Allahu yaghdabu in tarakta su'alahu.
Wa bunayya Adama hina yus'alu yaghdabu.
وبني آدم حين يسأل يغضب.
لا تسألن بني آدم حاجة وسل الذي أبوابه لا ترد.
لا تسألن بني آدم حاجة.
Ọ̀yá yìí àbá yàyà lókòtò.
وسل الذي أبوابه لا تحجب.
Kí ló wá bẹ̀bẹ̀ kí ló wá àwọn mọ́rọ́gbó mẹ́jọ wá ẹ̀yin mẹ́wẹ́ ìgbẹ̀yìn làpálàpá ẹ fẹ́ sàsọ́ lọ́hùn ni. Ẹ kùkúmbà ni ẹ mú wá lọ́la o. Kí ni mo ní kí lẹ fẹ́ fi ṣe? Àgbọn ni ẹ mú wá o, èyí tó sì tóbi ni tó lómi nínú. Àdìlá tẹ̀sán àlànà bùnà yà Ádámà hajatan. Má gbé bùkátà rẹ tọ́mọ nàbí Ádámà lọ. Ẹ̀yin àbá ẹ̀yin àbábù.
نعم.
N ta fa sàyídì n ti ara yín ní sá. Àbá sàyídì dukọ́ wo kó yín déwájú Ọlọ́run kẹ́ ẹ jẹ́ èèyàn kọ́ ọmọ yín ó jẹ́ èèyàn.
لا
Àbá sàyídì ń dúpẹ́ wọn fẹ́ kẹ́ yàsíbò mi mọ́ Ọlọ́run yẹ takuti. Afa wa ni la tasa alanna bunayya Adama hajatan. Dákun má tọrọ nǹkan, má lọ takuti yẹn pé àní ẹran léyà yìí ní sẹ́ ẹran léyà má bẹ Ọlọ́run ọba rẹ.
لا.
Ó dèèyàn yẹ̀yẹ́, ó dèèyàn yẹ̀yẹ́, sunkún ti Ọlọ́run lọ́rùn takuti. Bọ́ọ̀ bá wọn bẹ lọ́run, yọkàn rí ọ wà ń bẹ, jọkàn rí ọmọ wà pẹ̀lú Ọlọ́run. Má gbé bùkátà rẹ tó ẹlòmíì lọ, Ọlọ́run ni ó gbé tọ̀. Ọ̀sán lẹ́bi àbùwá bó lẹ́tọ́ yá. Ọlọ́run tilẹ̀kùn tí etí ń gbà kan ó sì ilẹ̀ ni.
الله.
Gbogbo yín lẹ jẹun láàárọ̀ yìí, ta ló ṣe? Àmà tún jẹ tọ̀sán, ta ni ó ṣe?
الله.
Àmà tún jẹ talẹ́, ta ni ó ṣe?
الله.
Ń bẹ nínú ẹlòmíì lè jẹun lẹ́ẹ̀ márùn kí lè tó sùn.
لا تسألن بني آدم حاجة.
Dákun, Ọlọ́run ni ọmọ gbé gbogbo nǹkan rẹ tọ̀lọ̀.
وذل الذي أبوابه لا تحجب.
Ẹ tún wá gbọ́ nǹkan, bàbá wa àgbà ọlẹ́sìn, bàbá wa kàlífà, ọtún wa ní Allahu yaghdabu, Ọlọ́run a máa bínú.
إن تركت سؤاله.
Ta ló lọ́wọ́ wò bínú? Ta ló lúwẹ̀? Ọlọ́run a máa bínú. Sheikh Saheed àfàgbà ńlẹ́ òkè.
دم الله حياته.
Ọlọ́run a máa bínú. Wọ́n wá nígbà wo ni máa bínú rí? Àṣẹ ntàràtà sọ́ọ́lẹ́hó tó bá filẹ̀ tó tọrọ kankan lọ́wọ́ ẹ̀. Ẹ dákun, ẹ wo ìbínú tọ́lọ́. Bọ́ọ̀ bá máa ṣàdúrà. Gbogbo àwọn bàbá wa tán ti lọ yìí, Babalágége ni, bàbá wa àgbárígìdọ́mọ ni, bàbá alágbàjì ni, bàbá wa alájí àgbà ni, àfa àgbà ni, àsukùtì ni, àjọngọlọ ni, òkèwúkò béèrè ni, bàdéǹdè ni, ọmọ ahíyà ni, ìkókóró ni, bẹ̀lgọ́rẹ̀ ni, tántẹ́má ni, kùkúrì kàràtú ni.
رحمه الله تعالى.
Gbogbo àwọn àfáàrí, kí ni wọ́n júwe, kí ni wọ́n lé, kí ni wọ́n wá tá a fi wá gbàgbé wọn tó pé bàbá fẹ́ ká dùn ọgbà àfi kẹ́ ẹ fowó kọ gbogbo wọn bẹ̀ lọ́hùn. Kí ni wọ́n júwe? Níta àfa Sàyídì àfa àgbà ńlé òkè àfa yìí ní ti júwe fún yín náà làwọn bá wọn júwe fún wa. Kò sí kan tó ní ẹmú bẹ̀bẹ̀ wá nù wọn. Kò sí kan tó ní iṣu tó nípọn tó tan ní ẹmú wa. Àwọn ò sì búra wọn, wọn ò sì sọ̀tàn lé onílé sọkúsọ, wọ́n fẹ́ràn ara wọn ni. Ẹ̀kọ́ lẹ̀ ń kọ́ ní ilé kéwú gan lẹ́wà lọ́dọ̀ àfàṣà yìí di ilé kéwú lẹ́wà o. O ṣeun ya ọ jẹun ọmọ ìyá yìí.
Amina.
Ọlọ́run ò ní já lẹ́yìn ẹ̀. Wàhálà ìwọ̀n jà lẹ́yìn àfa mi, wọ́n tiẹ̀ ti ń jà.
الله يغضب إن تركت سؤاله.
Àdúrà táwọn ṣe bàbá Sàyídì àfa àgbà ní òkè jù ní pé Ọlọ́run sá má jẹ ọ̀rọ̀, Ọlọ́run má jẹ ọ̀rọ̀ lu transformer lára àwọn ẹni Ọlọ́run.
وابني آدم حين يسأل يغضب.
Àfa Sàyídì tó wá lójútì kẹ́ ẹ tó pẹ́ délẹ̀, ó ti délẹ̀.
والله.
Ọjọ́ àfa mi bí yín ó wà sí àgbáyé.
رحمه الله تعالى.
Kó tó kó ó wà sí àgbáyé tí dìde fọmọ kéwú ẹ̀. Àwọn aláìmọ̀ àgbẹ̀ nà sàkánì
لا إله إلا الله.
Èmi sì burú nígbà tí mo ní àkàrà kàlà Salimanu ni ọmọ Ondo òun lẹ́tún dìde fún àkàmàkàlà wọn ni ẹ wọ́n ní ẹ àfa yìí ẹ torí wọ́n ti rí pé wọ́n rí pé ó ti jẹ ìmáàmù nílùú ẹ̀, ìmáàmù àgbà sí ni àwọn èèyàn sì dàtẹ̀lé lẹ́yìn bá àwọn alájà wà tó tún wá ń délẹ̀. Ẹ jókòó, ẹ jókòó, Salimanu ọmọ tá a kọ́ ni. Wàláyé wọn ò ní jókòó, wàláyé wọn wà sẹ́gbà yóò ní jókòó. Wọ́n tún wá pé máa bọ̀, ẹni máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ní à máa wò pé à. Gbogbo ẹ̀ lẹ́wọ́ kọ́ lára àfáàsà yìí ni bó ti rí nu. Alápọ̀nlé ni ọmọ iye àwọn àfa, ọba bàrà àwọn àfa, Ọlọ́run wá sàn wọn tó gbé lẹ́sàn. Ẹ̀yin níbi nẹ́sífàtì. Ẹ alẹ́ tún kọjá yìí ń àmẹ́lẹ́rìí ikú ò ní wọ̀ yìí.
آمين.
Ẹ sáámi ní kó ṣe yẹ kan.
آمين.